Máa ṣe tàrífù díẹ̀ nípa Al-Ma'had Al-Arabi Nàìjíríà. Àwọn táwa ń jókòó, ẹ̀hẹ́n, àbáwá al-Mudiru ni. So èmi ni Ahmed Ọláyíwọlá Abdulsalam, so Amidul Mahad Al-Arabi a Nàìjíríà. Dr. Sa'id Juma Oranka, àwọn ni Wakilul Mahad Al-Arabi a Nàìjíríà. Bàbá wa Sheikh Mansur Abdulsalam, àwọn ni Naibul Mudir lil Mahad Al-Arabi a Nàìjíríà. Ustaz wa Idrisu ni, Ustaz wa Suleimanu ni ẹ̀sà òkè nínú àwọn àgbà olùkọ́. Kó làgàn àṣẹ exam lọ́wọ́ ni gbogbo olùkọ́ ni wọ́n ń tàn mọ́ pé káwọn tiẹ̀ nílé kọ́ pẹ̀lú yín, ṣùgbọ́n alfọ́jú awal ní í ṣe lọ́wọ́ báyìí ní ìsìn tó bá dọ̀sán ní fọ́jú sáré tó ń padà bọ̀. So a fẹ́ disturb exam wọn tó jẹ́ pé àwa tá a wá ṣe istikbalu yín nù. Ọlọ́run bá ní kún yín lọ́wọ́. Jazakumullahu anna kulla khair. Màá fi yín lẹ́ pẹ̀lú àbáwá Mudirul Mahad.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah, amma ba'd. A dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run tí a dúpẹ́ fún, ó ní ọba tí ó kọ́kọ́ sí oore ńlá fún wa. Oore àkọ́kọ́ ni pé ó kọ́kọ́ ṣe wá ní mùsùlùmí náà. Mùsùlùmí tó ṣe wá ni pé a dá ọ̀tún mọ̀ yàtọ̀ sí òsì. Ọba tí ó ṣe léè fún wa, a mọ̀ lóore. Bàbá wa àgbà ní Ma'hadul Arabi, Ọlọ́run dákun bá ní kẹ́ wọn, Ọlọ́run bá ní gẹ̀ wọ́n, bá ní ṣe alkiyama ní ibùgbó rọrùn fún wọn. Bàbá wa àgbà ní ìlú Ìwó, bàbá wa Sheikh Abdulbaki Muhammad, bàbá albarka, bàbá tí gbogbo ayé mọ̀ wọ́n, tí gbogbo ayé sì ṣàǹfààní lára wọn, Ọlọ́run bá ní kẹ́ wọn. Ọlọ́run dákun, ibi tá a tà máa pé wọ́n wà, Ọlọ́run jẹ́ ó tó dáa ju bá a ṣe rò lọ. La ilaha illallah la Muhammadu al-Amin. A kí bàbá wa Fadilatu Sheikh Daoud Amran tí wọ́n jẹ́ mufti fún ilẹ̀ Yorùbá. A kí yín sí Ma'hadul Arabi, ilé ẹ̀kọ́ yín ni Ma'hadul Arabi yìí. Bàbá àgbà ní Ma'hadul Arabi tí Ọlọ́run ti ọwọ́ wọn dá Ma'hadul Arabi lẹ̀. Ma'hadul Arabi ní ọmọ tó pọ̀. Ara ọmọ bàbá àgbà ní Ma'hadul Arabi àti Ma'hadul Arabi ni bàbá wa tí wọ́n jókòó yìí, bàbá wa 30 30, bàbá wa 30 30 yìí, ọmọ bàbá àgbà ní Ma'hadul Arabi tányányá ni wọ́n, tí ó yẹ tí ó gbò lẹ́ni tí ń fi ọkàn àti ara ṣe ti Ma'hadul Arabi. Kọ́lọ́n dákun kó bá ní gbàdúrà àwọn jù báyìí lọ. Wọn èyí ṣe ẹni tí máa gbélé. Ẹ rí pé nígbà tí wọ́n dé, mo ní ojú France, ojú Germany, ojú London ní là ń wò yìí. Tí wọ́n bá lóṣù kan Nàìjíríà, oṣù 10 tó ṣẹ́kù, ìlú èbó wọn ti máa ń lò. So Ọlọ́run dẹ̀ gbàdúrà wọn dáadáa, kọ́lọ́n dákun kó má padà lẹ́yìn wọn. La ilaha illallah la Muhammadu amin. Ṣe rí, láti 1958 ní Ma'hadul Arabi ti wà, tí bàbá àgbà ní Ma'hadul Arabi ti dálẹ̀. Wọ́n sì ní àwọn ọ̀rẹ́ tó pọ̀ tí wọ́n jọ máa ṣe, tí wọ́n èyí fira wọn lẹ̀ rárá. Ara wọn ni bàbá wa Sheikh Adam rahimahullah, ara wọn ni bàbá wa Abdulbaki Muhammad rahimahullah, bàbá wa àgbà lókè ààrẹ, ara àwọn ọ̀rẹ́ bàbá náà nù. Bàbá tó wá láwọn bàbá tí wọ́n kàkún bàbá tó yẹ pé bàbá láwọn ni wọ́n máa ń pè àwọn yẹn, ara wọn ni bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa ní ìlú Ìlọrin. Bàbá ni bàbá mọ̀ wọ́n sí. Àwọn náà dẹ̀ ń bàbá wa gẹ́gẹ́ bí ọmọ. Má gbogbo àwọn ará Kamaliya bí àwọn Àdàbíyà, wọ́n dẹ̀ mọ̀ pé juz'un la yatajazza minhum oní Ma'hadul Arabi. Nahnu inú wa dùn wípé ẹ wá kí wa. Ma'hadul Arabi yìí, alhamdulillah, Ọlọ́run gbàdúrà yín lórí wa púpọ̀. Àwọn ibi tá a bá ti ní ọmọ tó ń lé ní 4,000 ọmọ nílé kéwú kan, ẹ rí pé Ọlọ́run gbàdúrà yín. Àwọn tí ó jáde lọ́dún yìí ní ìsìn, wọ́n lé ní 200. A tún fẹ́ ṣe kíní Kùránù fáwọn ọmọ wa ní oṣù yìí náà ni on the 22 lólódó. Àwọn ọmọ tí wọ́n há Kùránì tán yẹ́nyẹ́, àwọn yẹn lé 150, 175. Bá a ṣe máa ń ṣe lọ́dọọdún nù. Ọdún ìgbà ló tún dínkù díẹ̀, 200 ní tọdún tó lọ nínú àmọ́ wa tí wọ́n há Kùránì tán yẹ́nyẹ́ lọ́kùnrin lóbìnrin. Bọ́ọ̀lọ́n ṣe ń ṣe ti ń gbàdúrà wa nìyẹn. So ilé ẹ̀kọ́ wa lè wà báyìí tàbí nǹkan ò lè wà báyìí, gẹ́gẹ́ bí n tẹ́ fi kọ́ wa bàbá wa 30 30, á láwọn tí wọ́n yọ́nú sí, á láwọn tí inú wọn ò dùn sí wípé bóò ni Ma'hadul Arabi ṣe wá ń lo òkè báyìí. Ṣe rí, gẹ́gẹ́ bí n tẹ́ fi kọ́ wa, Tí ànábì náà sọ sallallahu alaihi wasallam, tọ́lọ́run dẹ̀ sọ látẹnu ẹ̀. Ọlọ́run ní kó máa sọ fún àwọn káfìrí pé mútú bìgẹ̀ìdíkùn, inú yín tí ó dùn náà ni ó máa pa yín o. Inú yín tí ó dùn ni ó pa yín. Bàbá àgbà ní Mahad, wọ́n fi kíní kan mọ̀ wá wípé gbogbo àfáà pátápátá tó bá ti dúró lórí súnà, àfáà tiwa ni. Gbogbo àfáà tó bá ti dúró lórí súnà, àfáà tiwa ni. Ẹ lè rí ọmọ Mahad láyé kọ́ yasa, àwọn èyasa orí ibi tẹ́ ẹ fi wá sí náà láwà. A kì í yasa. A dẹ̀ máa ń sọ fún àmọ́ wa pé wọ́n mọ́ yasa, ṣùgbọ́n má tọ̀ wá. Ẹ ń bá tọ̀ wá, àwa èé sábà tẹ́ ẹ bá gbọ́ àjàmọ́ máa là, àmọ́ wọ́n máa fẹ́ fi hàn kí à ń gbà mí, torí pé Islam náà sọ pé kí á kágọ̀. So oríṣiríṣi nǹkan ní ti ń lọ, oríṣiríṣi nǹkan là ń gbọ́, nǹkan kan wọ́n máa ta sí Mahadul Arabi, wọ́n máa bú Mahadul Arabi. Kódà àwọn èèyàn sọ pé mùdírù wa ò tiẹ̀ jáde. Ẹ lè rí clip kankan láyé kẹ́ ẹ gbọ́ pé èmi mo jáde ń bẹ̀ tí mo sọ̀rọ̀ tí mo fẹ́ nìkan lé sí, torí pé àwọn tí ń sọ̀rọ̀ yẹn wọn ní kí mọ̀ ẹni tí èèyàn lè jáde nítorí ẹ̀. Ẹni tó bá fẹ́ jáde nítorí ẹ̀, ó gbọ́dọ̀ ní wázínù, ó gbọ́dọ̀ ní kíímà. Ẹni tẹ́mi rí tí ń sọ̀rọ̀ kò ní kíímà. Àbí ẹni tó bá bú sọ̀hábà só ní kíímà? Kò lè ní kíímà kankan lọ́dọ̀ Ọlọ́run gan kò ní, ká tó wá sọ́dọ̀ èèyàn. Ẹni tó bá bú tó tẹnu bá bàbá wa àgbà Abdulbaki Muhammad, ẹ dákun, sẹ́yìn ò ní kíímà lọ́dọ̀ tiwa mọ́? Ẹni tó bá tẹnu bá Abu Huraira, sẹ́lẹ̀yìn ò ní kíímà kankan lọ́dọ̀ wa mọ́? Ẹni tó bá tẹnu bá bàbá àgbà ní Mahad, sẹ́lẹ̀yìn ò ní kíímà kankan lọ́dọ̀ wa mọ́? Kò lè ní. Ká tó wá sọ ẹni tó tẹnu bá àwọn bàbá wa Kamaluddin Al-Adabi ní Agége, àà, eléyìn ò ní kíímà. Kí n wá ti torí eléyìn sọ pé mo fẹ́ jáde, mo fẹ́ sọ̀rọ̀, àà, Ọlọ́run má jẹ́ àwọ́ra wa ńlẹ̀, a gbọ́dọ̀ wọ́ra wa ńlẹ̀ dé level yẹn. Bàbá, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa bá wa dúpẹ́, ẹ máa bá wa dúpẹ́ pé irú ẹ̀yin èèyàn dáadáa báyìí, ẹ̀yin èèyàn àlùbáríkà báyìí, bàbá wa 30 30 rèé, àlùbáríkà wọn àti ti yín, Ọlọ́run gbàdúrà yín lè máa dùn láàárọ̀ bí lórí. Ọlọ́run wá jẹ́ kí ọ̀rọ̀ àwọn ẹnikẹ́ni, àwọn èèyàn rádaràdà kan kó ní lápá lára máa dùn láàárọ̀ bí. Lillahi alhamdu wal fadl. Bàbá wa Professor Khidir, máa dùn láàárọ̀ bí máa dùn wọn ni dáìmọ̀n, wọn lè mọ́ wà sọ́dọ̀ wa ń bí báyìí. Àjọṣe tafsir ni, àjọṣe lóyèsì náà ni, àjọṣe ní tó lọ before rẹ̀ náà ni. Alhamdulillah, Islam a lè mọ́ rí gbogbo orú nǹkan báyìí. Ṣùgbọ́n mò ń fàsìkò yìí rọ gbogbo àwa tá a bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tàbí àwa tá a bá jẹ́ bàbá tá a fẹ́ mú ọmọ lọ lé kéwú. Wọ́n bí ọmọ míì níbi dáadáa, àfáà tí wọ́n bá mú lọ bá ní ọba tí ẹ̀ jẹ́. Ilé kéwú tí wọ́n bá mú lọ ìní tí ẹ̀ ó ti bàjẹ́. Àbí ilé kéwú tí ò sí tàwhídù nù manhajù wọn, ilé kéwú tí wọ́n sì bẹ̀rù Ọlọ́run àbá náà rẹ̀ lórí taqwa Allah. Àǹfà irú ọmọ wo lẹ́sí bí ó ti bẹ̀yẹn jáde? Ilé kéwú tó yẹ pé kò sí bẹ̀rù Ọlọ́run lára àwọn tó dibẹ̀ mú, ẹ dákun, irú product wo lẹ rò pé wọ́n máa produce?
كيف ما يكون
Aha, yakunu al-murabba. So bí ẹni tí ń kọ́yàn bá ṣe rí, bẹ́ẹ̀ làwọn tí ń kọ́ náà ó ṣe padà rí. Ẹ dákun, mò ń fásìkò yóò lọ gbogbo everybody, ẹ wo bí tẹ́ ẹ máa mọ́ máa yín lọ ilé ìkẹ́ bàbá wa Abdulbaki Muhammad. Ẹ wo gbogbo àwọn tó jáde lára bàbá yẹn, ẹ wo gbogbo wọn pátápátá látòkèdélẹ̀, bidúnì istisna, òkè ní gbogbo wọn. Bàbá wa Kamaluddin nílọrin, ẹ wo gbogbo àwọn ọmọ tó jáde lára bàbá yẹn, òkè ní gbogbo wọn. Likewise, bàbá àgbà ní Mahadul Arabi, alhamdulillah, kò sí pé àbárí mi kọ́, no, alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, hadha min fadlillah la fakhar. So kí a wá máa gbọ́ ìyẹn kan, bàbá tẹ́yìn náà gbọ́ pé ẹni bàbá máa dùn ọmọ kí ó wọ́n ní bàbá máa dùn ọmọ, ní bàbá yóò lè sọ lárúbáwá. Mọ́ láwà tí ẹ̀dùpẹ́ bàbá máa dùn tí ẹ̀ lè sọ, bàbá àti ẹ̀ bí sálè sọ. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí ẹ rí gbogbo eléyìí, gbogbo asìrù kọ̀ọ̀kan ní máa ní fìràwọ́ náà tiẹ̀. Gbogbo asìrù kọ̀ọ̀kan ní ó ní fìràwọ́ náà tiẹ̀. Fìràwọ́ náà hadha al-asr ilẹ̀ ń ríhun, fìràwọ́ náà àsìkò tá a wà yìí ilẹ̀ ń ríhun. So bọ́lọ̀ ń ṣe wá gbé Musa lékè fìràwọ́ náà àtàwọn Bani Israẹli ńgbà náà, yóò ṣàánú àwa tá a wà lásìkò yìí náà, yóò gbé alékè fìràwọ́ náà àsìkò yìí. Mo kí yín gan, mo kí yín, mo dúpẹ́. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé yín wá náà, mo kí gbogbo wọn wípé ẹ ṣé gan. Ẹ àwa nífẹ̀ẹ́ kó jẹ́ wíwá ẹ̀kan, yóò tún wúwa kẹ́ ẹ tún wá, kẹ́ ẹ tún wá, kẹ́ ẹ tún wá.
Lágbára Ọlọ́run, kí lẹ pé albaitu baitukum wa hadha ma'hadukum. Ọlọ́run bá mi san yín lẹ́san dáadáa, yóò bá mi gbàdúrà yín. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu amin wa sallallahu ala sayyidina Muhammadu wa ala alihi wa sahbihi wa sallam.
Tó, jazakumullahu khair. Ọlọ́run bá ní san àmùdírù wa ní ẹ̀san dáadáa ní orí tí wọ́n bá ní sọ yìí. Máa fi àsìkò yìí pé ustaz wa Sheikh Abdulrasheed, Sheikh Abdulrasheed Daoud. So èyí lẹ́ ń gbàlejò lónìí o. Ẹ̀hẹ̀, so àwọn ni ustaz ní ibi Amiru Ta'awun ní Ọ̀yọ́ State. So wọ́n wá sọ wá kó lọ ọjà má lè àwọn ẹ bá ní sàárífù àwọn àlejò wa ní tètè máa lò láàárọ̀ bí ẹ̀yin náà wà ìgbà àlejò wa.
الحمد لله الذي بنعمته تتم الصالحات، وصلاة الله وسلامه على المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين، وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. A kí àwọn bàbá wa tí wọ́n gbà wá lálejò, bẹ́ẹ̀ náà tí ẹ jẹ́ kan nínú àwọn tí wọ́n gbà lálejò. Ní ìsíwájú, mo kí bàbá wa àgbà ní Ma'hadul Arabi, Fadilatu Dr. Nasruddin Abdulsalam Ọlágòkè, kí Ọlọ́run kó jẹ́ kẹ́mi yóò gùn fún wa, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn fún wa. Alhamdulillah, bẹ́ẹ̀ Ọlọ́run ṣe yín ní kúdíwà hasana tó jẹ́ pé gbogbo àwa tá a jẹ́ ṣàbá tá a tún tẹ̀lé yín tẹ̀lé yín padà sí ibú, Ọlọ́run jẹ́ kó bá yín lẹ́lẹ́. Mo kí Naibul Mudir Fadilatu Mansur, Sheikh Mansur Abdulsalam. Ọlọ́run gbàmùkọ̀ wọn lẹ́ẹ̀kan, wọn ni káyọ̀tì débi 4:11. So gẹ́gẹ́ bí Ọlọ́run ti mú ètò kan dé, ó jẹ́ kí kẹmọ́ bínú sí wa. Hayakumullah tọ́lá ọmọrọ́kùn wa jazakumullahu khaira. Bákan náà, mo kí Fadilatu Dr. Sa'adu Dr. Ahmad Abdulsalam Ọláyíwọlá. Wàláhì, Ọlọ́run yóò bá ní kún yín tẹ́rí. Ọlọ́run ṣe ogun yín bákan náà níbi ìkìláàsù níyà, kéèyàn ó wà ṣìṣẹ́, èèyàn máa rí inú ojú yín, inú bàṣáṣà yín láti sọ dàbí wò láfẹ́ sọ. So ìyẹn náà ló jẹ́ ká lè mọ̀ pé ibi àyè wa tán yányán ní tòótọ́. Ogún àlùbáríkà tí bàbá wa àgbà níwájú láàárọ̀ wí fílẹ̀, òun náà la tún bá ẹ̀yin tẹ́ di aṣíwájú wa ń bẹ̀ tá tún tẹ̀lé yín lórí. Ọlọ́run ní ìbàjẹ́, Ọlọ́run yóò káyọ̀ rí yín pẹ́. Mo fi ti àwọn bàbá wa méjèèjì tí wọ́n ń kalẹ̀ àti àwọn bàbá wa 30 30 àti àwọn Fadilatu Dr. Ọ̀rànkán bá ti àtijọ́ wà tipẹ́ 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 tipẹ́, tó yẹ pé wọ́n á mọ̀mọ́ jókòó mádùn lábẹ́, wọn ò béèrè àwọn ọmọ wa mọ́. Ọlọ́run yóò kárí yín pẹ́ o. Ọlọ́run Dr. Sheikh wa táwọn náà Dr. láìpẹ́, Sulaiman Ẹ̀sà Òkè, Ọlọ́run ló ṣe yín bẹ́ẹ̀. Àpàdà síbò ní báyìí tó gbogbo ọlápapọ̀, jazakumullahu khaira. Mo wá kí bàbá wa àgbà, bàbá wa Sheikh Dawood Imran Malasan, Fadilatu Mufti li Diyar Yorùbá, Edo and Delta. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí yóò gùn. Àwọn ní àwa gbà wọn lálejò sínú Ma'hadul Arabi lónìí. Iṣẹ́ àwọn bàbá wa àgbà Fadilatu Mudir tí wọ́n ń gbà wọn lálejò lónìí, àwọn náà ni wọ́n ti ṣe formal introduction pa wọn síwájú yẹn. Tèmi náà tó ń tún ṣe pé àgbà wa, bàbá wa tí wọ́n kó wa wá, tí wọ́n kó wa sòdí, Fadilatu Sheikh Daoud Imran Malasan, al-Mufti al-Am li Diyar Yorùbá, Edo àti Delta. Wọ́n tún jẹ́ al-Mu'assis li Jam'iyyat Jama'at Ta'awun Muslimin fi Nigeria. Kọ́lọ̀ kó jẹ́ kárí wọn pẹ́. Ọlọ́run tún gbóyè kan lé wọn lọ́wọ́, ìtọ́jẹ́ yí pé ikhtilaful khair fún kọ̀dí ní West Africa ń bí lórí alákọ̀díyàtò Palestine. So gbogbo àwọn Lárúbáwá náà ló tún panupọ̀ tí wọ́n rí sọ̀rọ̀ Palestine. Àwọn tó fi jẹ́ presidency láìpẹ́ ní Senegal, ìní wọ́n ti panupọ̀ pé tó wọ́n tún máa jẹ́ gẹ́gẹ́ bí aṣojú wa lórí ọ̀rọ̀ fọ̀díyà Palestine ní West Africa ń bí. Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́. Láìpẹ́ yìí làwọn kan tún pè wọ́n pé ìgbìyànjú yín à ń rí lórí social media lọ́tún lósì lọ́tún lósì, a rí pé ẹ current fún tí ń lọ. Àwọn tá a jẹ́ professor gan, tá a jẹ́ tá a wà ní tá a jẹ́ academician kankan gan, àfa àwọn pè yín, bó lẹ ti wá ń ṣe, bó lẹ ti ń ṣe. A sì gbọ́ wípé ẹ̀ lọ sùkúù kan rẹpẹtẹ, èyí ṣe pé ẹ jáde jámíà kàmí kan rẹpẹtẹ, bó lẹ ti ń ṣe tẹ́ fi rí nǹkan yìí ṣe. Wọ́n tún wá wò pé ẹ wò, wọ́n á panupọ̀ ní yunifásitì yẹn ní India àti Amẹ́ríkà pẹ̀tọ̀ láìpẹ́ wọ́n tún fún wọn ní doctoral ní àìpẹ́, tó yẹ pé gbogbo ẹ̀yin bàbá wa náà lẹ́tọ̀ọ́ wà ń bẹ̀ ní wọ́n fẹ́ lò ní ìlú Òṣogbo ni wọ́n fẹ́ lò. Kọ́lọ̀ jẹ́ kí ẹ̀mí wọn gùn. Ọmọ yín ni wọ́n jẹ́, bí ẹ̀yin náà ti mọ̀ gẹ́gẹ́ bí ọmọ yín tí Ọlọ́run tó wá gbé wọn sípò bàbá. Ọlọ́run yóò jẹ́ kí ẹ̀mí yóò gùn fún wa. Bákan náà, bàbá wa tí wọ́n tẹ̀lé wọn, àwọn gẹ́gẹ́ bí olórí Majlis Shura nínú Jama'atu al Muslimin lápapọ̀.
Àwọn ni Raisu Majlis Shura Abu Abdullahi Olú Sheikh Khidir Abdulalim Hamza. So bákan náà, Sheikh wa tí wọ́n jókòó níbẹ̀ yẹn lẹ́ẹ̀kan, wọ́n jẹ́ ok, Fadilatu Dr. Suhaib Imran Ayinde, àwọn ni Imam Al-Khaliwa, wọ́n tún jẹ́ coordinator Jama'atu Al-Muslimin ní ìlú Ọ̀fà. Àná tún ní Imam Khaliwa tọ́pọ̀lọpọ̀ máa bá wọn pàdé lórí Facebook náà tọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀. So bákan náà ni àwọn akẹ́ àwọn Sheikh wa Mansur Alamul Yakin, coordinator wa nílùú Ìdó. Bákan náà àwọn security, àwọn oríṣiríṣi àwọn èèyàn tá lè introduce wọn tán. Bákan náà èmi ọmọ ìyá yín gẹ́gẹ́ bí náà mo ti sọ. Bákan náà àwọn nùkọ́bá táwọn náà fẹ́ wá bọ́nà bá ní wọ́n bá wá ń bí. Èmi ọmọ ìyá yín ni Abdulrasheed Daoud Muhammadu Raji, mo jẹ́ khadimu Jama'atu Al-Muslimin ní Ọ̀yọ́ State bí àti ní Jabba Salawudeen Ayubi tó kó Lagos State, Ọ̀yọ́ State, Ogun State àti part of Kwara State ní Ìlọrin. Kọ́lọ̀ kó jẹ́ kí á rí pé kọ́lọ̀ jẹ́ kẹ́mi yóò kù fún wa. Mo rò pé àwọn bàbá wa Fadilatu Dr. Sheikh Daoud Imran Malasan Al-Mufti Al-Am lè yẹ Yorùbá, wọ́n bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pàtàkì, gẹ́gẹ́ bí message tí wọ́n tún ní fún wa tààtù kẹ́kọ̀ọ́ ní àtàrà wọn, gẹ́gẹ́ bí a ti kẹ́kọ̀ọ́ látara bàbá wa Al-Mudir nígbà tí wọ́n bá wa sọ̀rọ̀ síwájú. Àtọ́lọ́ mọ́rọ́kùn wa jazakumullahu khairan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على حبيبي مصطفى صلى الله عليه وسلم، على آله وعلى أصحابه وعلى المؤمنين به إلى يوم الدين. أولا، الفضل للسلف الصالحين، ومن سلفنا آباؤنا مربون الذين حصصوا المؤسسات العلمية والدعوية والتربوية لحماية الإسلام في بلاد يوروبا وفي نيجيريا. ولله الحمد أن لنا مؤسسات العلمية الثلاثة الرئيسية أسسها العلماء الصالحون، وكلهم يحب بعضهم بعضا ويتعاونون معا. بداية من المرحوم الشيخ آدم الإلوري وإلى سماحة الوالد المرحوم مؤسس المعهد العربي الإسلامي فضيلة الشيخ مرتضى عبد السلام رحمه الله عز وجل، وإلى شيخنا ومربينا ومرشدنا شيخ المرحوم الشيخ أباك محمد. فهؤلاء العلماء الثلاثة متحابون بينهم، وعرف تاريخ ذلك، وعرف الذين عاشوا في زمانهم أنهم أحباء، لأنهم كلهم مخلصون، وبسبب هذا الإخلاص يستفيد الآلاف بل مليون من المسلمين في بلاد يوروبا من هذه المدارس الثلاثة الرئيسية. هذا فضل من الله عز وجل، ولله الحمد أننا بين أو في داخل هذه المؤسسة الشريفة الكبيرة التي لها دور في إرشاد المسلمين أو في إعداد المرشدين والعلماء والدعاة والمصلحين. Fọpẹ́ fọ́lọ́run ṣe jẹ́ wípé Ọlọ́run ní àwa lè wọ bí táà ní àní ọ̀rọ̀ méjì, àní sọ pé kí la bá ń bí, kò sígbà táwọn lè wọ bí, nítorí wípé àníyàn wa dá sí bí. Torí ó yẹ kéèyàn dúpẹ́ tọ́lọ́run ọ̀bà ní kéèyàn jẹ́ ọ̀tá nǹkan tó dálẹ̀. Àwọn tí wọ́n ní ibi tá a wà yìí, àwọn tọ́lọ́run ọba mọ̀ọ́mọ̀ ṣe tìyàrú wọn ni, wọ́n mọ̀ọ́mọ̀ lò wọn ni. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo nǹkan tí ń sẹ̀mí láti 1958. Máàdù ní nǹkan bíi 25 years sí ìsìn tí mo ṣàbẹ̀wò rẹ̀, báwọn ọmọ ṣe pọ̀ náà rè, táwọn olùkọ́ pọ̀.
Kìíní yẹn ò dúró. Àìmọ̀ ilé kí ló ti lọlẹ̀. Wọ́n àwọn kan lókè díẹ̀, wọ́n lọlẹ̀. Àwọn kan ò tiẹ̀ gbérí, bọ́n ṣe náwó lé wọn lórí, wọ́n ṣe wàhálà tó. Bẹ́ẹ̀ ta ló ní èyí tí àláfò àtọ́lábà tó ń jáde ń bẹ̀ yìí, tó tún wá jẹ́ pé ọmọ kan péré téèyàn bá wò nínú ọmọ tí Madu produce, èèyàn rò bí kò produce ní ìmọ̀ ni níbi tí Ọlọ́run ọba àlékè ọlá tó fi ọlá rẹ̀ síbẹ̀ sí. Ṣe rí ẹni ọba dáa kò lè dínà ìtọ́ da láéláé. Inú tèmi gbẹ́júmọ̀ ni pé àáfà àti Sheikh Abubakar Muhammad, ọ̀rẹ́ tán jọ jọra wọn, ìbejì ìbejì iná làwọn àti bàbá wa Murtada Abdulsalam, bàbá wa Albarika, bàbá súnà ni, kò sẹ́ni tó rú lójú. Kódà kí ó tí máa wíhùn, bàbá tí máa ń ṣe rọ́ọ̀bù, tó máa ń ṣe tẹ̀fsíìrì lọ́wọ́, wọn máa ṣe rọ́ọ̀bù. Ẹ̀kẹ́ni kan sọ pé kò mọ kéwú, bàbá pé tí bá ń sọ Lárúbáwá inú yóò máa dùn. Wallahi Alhamdulillah, àwọn Lárúbáwá gangan fúnra wọn, àwọn gangan gbà pé èyí Ọlọ́run kan Lárúbáwá tọ́lọ́run fi pamọ́ sí ibi ni, tí wọ́n sì máa ń sọ jáde lẹ́nu ara wọn. Kò sẹ́ni tí ò mọ èyí hùn, ẹni tí kéwù tiẹ̀ tó pé àdàkọ lọ́pọ̀ jù ń bẹ, ìgbéraga àwọn ọmọ tó pé Ọlọ́run fi hàn ṣàdánwò. Ọlọ́run sọ̀rọ̀ kan kí n máa ka àyà ń pọ̀. Ọlọ́run ní àga Sulemana kọ́ ni gbàtọ́ Ọlọ́run fẹ́ dán Sulemana wò, bó lè sọ àyà yìí, ó sọ àyà yìí kí n máa sọ ṣe pé nígbà míì àwa máa ń wo nǹkan yìí pé báwo lè yìí ṣe rí báyìí, bẹ̀tí máa ń ní nǹkan mìíràn pé ó yé Ọlọ́run. Àwọn tọ́lọ́run bá ní kó yé ọ wà lọ́dọ̀ wọn, yọ padà máa yé wọn. Tí wọn ò bá bú máa dù, tí wọn ò bú bàbá, àwọn àláàfù wà tó pé wọn ní mọ bí máàdù ṣe jẹ́. Sẹ́rí náírà tèmi ti wò ó lọ́dọ̀ ti tèmi, ó ní wípé gbogbo àwọn tí kinní yìí máa ń fẹnu, àwọn ọlọ́tẹ̀ máa ń fẹnu bá, tó bá ti jẹ́ nǹkan tọlọ́hun, ìgbà yẹn làwọn míì bí àwọn tó pé ìgbìyànjú yẹn kò sójú tiẹ̀, àbọ̀nà wọn jìn, àbí wọn ò mọ̀ túmọ̀ tí wọ́n fẹ́ fún ìgbìyànjú, ìgbà yẹn gangan wọn ó tó wá complete déédéé knowledge tó yẹ wọn ní nípa irú ìgbìyànjú bẹ́ẹ̀. Mọ̀nàfìkì ni wọ́n máa bì. Kò sígbà kankan, ìlànà Ọlọ́run ni pé tó bá ti gbé nǹkan tó dá lẹ̀ báyìí, yóò sì fa látakò rẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́. Kò sí ní tó bá ti gbé nǹkan dáadáa lẹ̀, ìtọ́lọ́run sì máa fi gbé kalẹ̀ bẹ́ẹ̀. Òun náà wí wípé nítorí kí n lè fìyà jẹ mọ̀nàfìkì. Tẹ́yàn pé lára ẹni Ọlọ́run náà lọ́lọ́run tí máa fìyà jẹ mọ̀nàfìkì. Bí mọ̀nàfìkì ọ̀bá rẹ ni Ọlọ́run ṣe mọ̀nàfìkì sí, ṣé mọ̀nàfìkì wá ni? Ọlọ́run ní kí n lè fìyà jẹ wọ́n, kí àwọn kèfèrí gangan sì lè mọ̀ pé ibi èmi Ọlọ́run ọba àlùkí ọláwàrí. Ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Mádù, ó wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kan tú tí ń bẹ́nu wọn jáde. Mádù ọ̀fẹ́ yanra rẹ̀, ṣùgbọ́n nígbà yẹn làwọn èèyàn tó wá ń discover pé àṣìbí Mádù bó tún ṣe tóbi tó rè ẹ tó gbà pé Mádù tóbi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ntí ọmọ kún tó ti mọ̀, ó tún wá bẹ̀rẹ̀ sí ṣe kíni, ó tún bẹ̀rẹ̀ sí máa mọ̀. Àwa ò kò rú àwa lójú látìgbà tí àlùbáríkà tọ́lọ́run bá fi síbi lágbà tó ti bẹ̀rẹ̀ látara bàbá wa tọ́lọ́run fi dálẹ̀. Ọ̀dẹ̀ rújú pé àwọn ní wọ́n dá nǹkan wọn lẹ̀. Ilé kéwò, ẹ béèrè pé ilé kéwò ní àwọn èèyàn ọ̀ràn lọ, ilé kéwò ní ń bẹ tí wọ́n ràn lọ. Àgbà Lárúbáwá kan á ràn àlọ́ abẹ́ ẹ̀kọ́ ni, àgbọmọ ọlọ́mọ tí èsì ọ̀dọ̀ wa ló ti kéwú kan wá rà lọ, kò sí ilé kéwú náà. Àwa náà sì ràn ẹlòmíì náà lọ́wọ́. Ẹ̀gbọ́n mi rí sìn kẹ́nìkan wá sọ pé ẹnìkan ló ṣe sábàbí èyí, ó sọ pé àjókòó bẹ́ẹ̀ kọ́ wá sí wò bẹ́ẹ̀ lọ́n fi ràn ìtọ́ lọ́n fi rún kálukú. Ọlọ́run ti fa àlùbáríkà rẹ̀ síbẹ̀. Tí kì í bá ṣe pé ṣèkà Ádámù àlè lórí àlùbáríkà yìí pọ̀, àníyàn yìí dáa pọ̀. Ẹgẹ́ ní sìn nǹkan mìíràn táwọn èèyàn míì ṣe lẹ́yìn wọn, ó tó tú lè ké wọn ká. Ṣùgbọ́n torí pé kì í ṣe jùúdù anybody, jùúdù ẹni àlùbáríkà Sheikh Adam lórí ni Ọlọ́run mú lè ké wọn náà dúró. Ó tún wá máwọn ẹni Ọlọ́run tí wọ́n bẹ́ ń bẹ̀, ó mú wọn dúró. Ẹnìkan pè mí, ọmọ Markaz ni tó ní agbára, ó ní kí n má sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mad. Mo ní kí ló dé? Ó ní gbogbo àwọn pátá nǹkan ti yí àwọn.
Nǹkan ti yé àwọn pé n tí ẹni tí sì ń bú máa dù, n tí ń ṣe gangan ló jẹ́ kí àwọn èèyàn wá máa unite sí i pé ẹ wo èyí yóò bá ṣe àwọn bàbá wa jẹ́ ni o. Àwọn èèyàn tó jẹ́ wípé kò sí bó ṣe fẹ́ ṣe Islam nílẹ̀ káàárọ̀ òjìrì lónìí tí ó bá identify ara rẹ̀ mọ́ máa dù fi kanukson tí ó bá Islam wo lè fẹ́ sọ pé ń bẹ́lẹ̀ kọtàrí hò nípa Islam fi biladi Yorùbá wá yọ máa dùn kó ń bẹ.
Pẹ̀lú ọmọ kí ló rẹ̀.
Yọpọ̀ débi ṣe wà ní ìsìn, nǹkan mẹ́ta ló mẹ́mi fíṣítì bí mo ń ṣe sí yàrá àdíyà ipe ibi ẹ̀sẹ̀ pé wọ́n fẹ́ wọ́n ẹ̀sẹ̀ fẹ́ mọ̀ mí àbí mi náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ wọ́n, mo wálé ni. Ẹlẹ́ẹ̀kejì, mo á sọ wípé ibi èmi wà rè ní tí mo sì wá sọ náà lẹ́lẹ́ẹ̀kẹta, òun náà ni wípé ara àwọn ibi tọ́lọ́wọ́n bá fi gbé Islam ró nílẹ̀ káàró òjìire tí àrò tí wọ́n bá yọ kó ń bẹ́ nǹkan dànù, yọ dànù ni. Ẹ máa gbọ́, mo ṣe wà ní ìsìn má dùn bẹ́ lára mi dípò ẹ̀mí ṣe jẹ́ Islahudeen tó àfáà mi tó kọ́ mi ń sánáwì ní sẹ́kẹ̀ àbùrọ̀sí Àdíyàtúlá wà sẹ́kẹ̀ àbùrọ̀sí Àdíyàtúlá, wọn lè yọ má dùn kó nù mọ́ wọn ọmọ mi torí gbà tí ibi ìdúró nìmí tó ṣe kíni ló tó kù. So gbogbo ìta náà, gbogbo tẹ́ kọ́ wọn tẹ́ kọ́ àwa náà ń bẹ ní ara wa, aba ara ẹran ara inú máàdù náà ní gbogbo wa, bí gbogbo ẹ̀ ṣe wá wọnú ara wọn lọ́nu láwọn bàbá àlùbáríkà yìí tí mo ṣe ká Ádámù lórí ni àti bàbá wa almarhum tí wọ́n ní ibi tá a wà yìí, ọ̀rẹ́ ni wọ́n sì máa ń pọ́nra wọn lé. Ẹnìkan kan ò sì sọ pé òun lòún bá lágbájá dá, kò sì rán èèyàn pé kọ́ máa sọ̀tàn irú ẹ̀ káàkiri. Gbogbo tó kálukú ṣe, wọ́n ṣe nítorí Ọlọ́run ọba àlekè ọlá ni lọ́jọ́ kọ́sẹ́kù lára wọn náà ti ṣe. Máàdù táwọn wí gan kò sí àwọn ilé kébẹ̀rẹ̀ tàbí wọ́n wí kò sígbà tẹ́ dé bẹ́ẹ̀, odidi kọ́ńtì lẹ́bàá ń bẹ́ẹ̀. Máàdù ti produce professors, ó ti produce doc ifu gan ìwé tí wọn kọ máàdù, àwọn èèyàn tó lọ gba ọmọ máàdù tó lọ gba professor lé lórí. Èmi ẹ̀ ní Sheikh Abdulrasheed Adiyata tọ́jà àfáà fún àwa, òun ló lórí gbogbo ṣẹ̀yà Nàìjíríà, asùlù rẹ̀ dẹ̀rí ráàmù Ọlọ́run. Àwọn nǹkan yìí sì rí báyìí tí ìgbà tí Ọlọ́run bá fẹ́ san aláníyàn rẹ̀ tó jẹ́ number one, tó bá fẹ́ san lẹ́sàn rẹ̀ ní máa kó irú àwọn ọmọ báyìí, ní máa kó owó. Àǹdẹ̀ lónìí nílẹ̀ káàárọ̀ òjèrè, àwa méjì ni à ń dúró nídìí sẹ̀ríà súnà, àwa kẹta àjọ dúró nídìí kéwú lápapọ̀. Àwọn méjì tá a jọra tí wọ́n pè ní ìbejì, òun náà ní Islahudeen àti Madu Larabi, àwọn lábá gan sì mọ̀. And alhamdulilayi, àníyàn tó dáa tá bàbá ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn àfáwà tẹ́ ẹ rólé náà pẹ̀lú látọ̀dọ̀ Samaatu Dr. Nasrullah. Ẹ̀wọ̀n ìgbà tí n bá ń ronú sí àwọn bàbá, mo máa ń mú kinní kan jáde ńbẹ̀. Bàbá wa sọ Samaatu Mùdí, wọ́n sọ wọ́n ní Nasrullah. Nǹkan méjì máa ń bẹ lọ́dọ̀ àwọn bàbá wọn, ẹ sì máa bá méjèèjì lára àwọn ọmọ. Ìṣẹ́dá kan máa sọ ọmọ ní ókọ ní tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, tàbí wọ́n máa sọ ókọ ọmọ ní ókọ ẹni tí wọ́n fẹ́ràn. Ó lè já ànábì Ọlọ́run kan ni wọ́n fi sọ ọkọ ọmọ, àbí wòlíì Ọlọ́run kan ni wọ́n fi sọ ọkọ ọmọ, tàbí tí wọ́n fẹ́ kó ṣe kí ni o kó ṣẹlẹ̀. Bí wọ́n ṣe pé Samatul Mudir ní Nasrullah, ṣé Nasrullah ṣé máàdù lónìí ṣe Nasrullah? Torí nǹkan ti bàjẹ́ ńlẹ̀ káàró òjìrì, ṣùgbọ́n ọmọ tó bá jáde kó omi kò lè dàdàkúdà. Ntòkù kò sí fáàrí mẹ́. Nǹkan kan tó tún wá yàtọ̀ ni pé pa product madu ni pé product madu yóò rí, yóò kọ, yóò mọ̀, yóò bá nù tàn àwọn ọ̀gá rẹ̀ yìí pé madu dá wà ní téèyàn gbọ́dọ̀ pèpè sójú ọ̀nà Ọlọ́run. Kì í ṣe pé wọ́n kàn máa kọ orin lásán, wọ́n máa kọ orin àbí wọ́n máa kọ Átíkù káàkiri. Madu dá wà nítorí àwọn bàbá tó ní bí àwọn bàbá tó pé tí wọ́n bá ń sọ̀rọ̀ kì í ṣe kìkì kéwú lásán ni wọ́n máa fà, wọ́n máa tọ́ àwọn èèyàn sọ́nà ni, wọ́n sì máa fi sẹ̀ríà hàn wọ́n, wọ́n máa fi súnà hàn wọ́n. Àmọ́ bàbá wa Sheikh Abaki anádálé kéwlẹ̀, ṣùgbọ́n wà sí ni àmọ́ kìí ṣe wà sí sórí ó wà sí méjì lọ́wọ́, ó ń wà sí tí àfọ̀hún kéwú adábí tí bá ń ṣe wá sí àwọn pé òun wà sí rè. Àmọ́ kọ́ ẹ pé àfa àtọ pé Ọlọ́run ránṣẹ́ wá tún àwọn èèyàn sí, yóò máa yọ ntọ́lọ́ ń wínú súnà, yóò máa yọ jáde, yóò máa pe àwọn èèyàn sákèésì, Yóò sọ pé bó ṣe rérè àwọn Muslim òde bayna al-ulama. Ẹ̀gbọ́n mi sìn, èèyàn ńlá kan lọ́lọ́run ọba ṣe bàbá wa tó dábí ilẹ̀. Kò dẹ̀ pọ́sibù kí ọmọ jáde níbi kọ́ lóhùn ò rí tán, bó ò rí gbàgbó tí ìdàyé ó rí lára àwọn ọmọ tí wọ́n ṣe kíni tí wọ́n ń rólé wọn. Ó sì rí lára ọmọ tó pé kì í sọ ọmọ tí wọ́n bí, àbáwọn ni wọ́n sọ dé èèyàn pẹ̀lú kéwú tí wọ́n ṣe kíni o tí wọ́n kọ́. So bẹ́ẹ̀ náà ló ṣe wà lọ́dọ̀ wa náà, ó jọra wọn gan. Apart from yẹn, ìgbà táwọn afáwa kan bẹ ọ̀nbẹ́nu ọtọ́ jẹ́ family mi bẹ̀tà senior wọn jẹ́ fáwa tí wọ́n tó wá fẹ́ kàkùn kéwú wọn, ìbí iná wọn wá. Ustaz Abdulateef, àwọn náà ti ń ṣe dọ̀kítọ́rà wọn lọ́wọ́ ẹ̀, Dr. Qasim, ibi wọn ti wá, Olùkòsì, Dr. Nurudeen, àwọn ni wọn Ọlọ́run fi léèdè wa níbi College of Education tá a dálẹ̀, ibi wọn wá. Kí ló dé tó fi wá bí? Nítorí pé bí jẹ́ máàdù súnà ni, máàdù àwọn ẹni Ọlọ́run ni. Ẹ wá wo àlùbáríkà táwọn náà wá jẹ́ wá ń bẹ lára wọn dì sí, torí ibi téèyàn bá ti jáde ní máa hàn lára èèyàn, kò sí ni yọ hàn lára rẹ. Gbogbo ibi tẹ́ bá ti rí ọmọ máàdù, gbogbo ibi tẹ́ bá ti rí ọmọ máàdù, ẹ rí ike náà lára rẹ̀ pé ibi ọmọ yìí ti jáde, iná rí ẹ ti rí lára rẹ̀. Ibi ẹ bá sì rẹ lòmíì náà, ẹ rí lára rẹ̀ náà pé ibi èyí náà ṣe kí ni o tó ti jáde nù. Adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ bá rí ádábí, ẹ rí tí bá ń sọ̀rọ̀ àti ilé ike wọn kò sí ńlọrin o, bóyá lẹ́sàlẹ̀ ti bá ẹ mọ̀ pé ádábí lè yí. Tẹ́ ẹ bá rí ọmọ mahad, ẹ ní ọmọ mahadu lè yí. Bẹ́ẹ̀ bá rí ìsìláì, gbogbo àwọn yẹn wọ́n máa ń jọra wọn. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn afáyòkú náà tẹ́ jáwọn ẹni Ọlọ́run. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. Ọlọ́run má wo ilé kéwì àwọn tọ́lọ́run ọba fi mú dúró bẹ̀rẹ̀ látòrí samahatul mudir, Fadilatu Sheikh Dr. Nasrullah Abdulsalam, mọ̀rúra ala sheikh wa tí wọ́n ń gbà wá lálejò, Dr. Ahmad Abdulsalam Ọláìwọlá, mọ̀rúra ala sheikh wa Ọ̀rànkán, Dr. Ọ̀rànkán, àti máa wọ́n tipẹ́tipẹ́, àti sẹ́wà Abduljalil àti bàbá wa 3030, bí Ọlọ́run bá ṣe máa sọ láìnú àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run àti Fadilatul Nahibul Mudir àti gbogbo àwọn àsátísà tí a ń bẹ ní máàdù. Ọlọ́run ọ̀dà àárín yín rú, ọlọ́mọ dàrú láéláé. Ọlọ́run ó fi ń mú máàdù dúró. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má wò máàdù láéláé. Àwọn tí wọ́n jáde ní máàdù wọ́n ń ṣàǹfààní káàkiri, ẹ̀yin gan ọmọ bí wọ́n wà mọ́, àwọn náà ń fàdúrà ránṣẹ́ sí ìgbà tí ibi wọ́n wà ni wọ́n ti ń júwe fáwọn ọmọ pé ibi àti sìkìrì tọ́lá náà ti dodo ńlá níbi tí wọ́n wà ní ti àlùbáríkà. Ọlọ́run gbogbo ibi tíṣẹ́ yín dé, Ọlọ́run má bàjẹ́. Tí ó bá ti bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Tí nǹkan kan bá dúró ń bí nǹkan ṣe ilẹ̀ Yorùbá, torí òwòye tá a máa ń wòye ni pé kí ló kù fún Islam gan, almuaskarat almarokis tó kù fún àyàtú Islam tó ń lọ nílẹ̀ káàró jẹrẹ, ibo ló kù sí? Wàláì má dùn jẹ́ kan bẹ́ẹ̀ pàdé kéèyàn tó fẹ́ gàn sí. So Ọlọ́run ní wó, Ọlọ́run ní wó. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Allah yahfaz.
Ọlọ́run bá ní san al-Mufti al-Aam li biladi Yorùbá, Ọlọ́run bá ní san ilẹ̀ sàlátà. So ala hadhihi al-juhud al-jabbara. So agbádùn ọ̀rọ̀ yín dáadáa. So bọ́lọ́wọ́n bá ṣe, Ọlọ́run bá yàní àsìkò tá a wáyé, àsìkò ìbtìlá ni. So ibi tí Ọlọ́run bá wá lò ní sábàbí fìtínà yẹn, kọ́lọ́run bá ní dáadáa padà síbẹ̀, torí pé inú àwọn ẹni Ọlọ́run bò lè dùn. So Ọlọ́run ní wala tufsidu fil ardi ba'da islahiha. Àwọn bàbá yìí wá, wọ́n wá túnlẹ̀ ṣe ni. So wọ́n wá fi ìmọ́lẹ̀ mímọ́, wọ́n wá tàn ká orí ayé ni. So gbogbo ilé tó ṣe pé òkùnkùn bẹ́ńbẹ́ ó ní wọ́n fi ìmọ́lẹ̀ sí, ṣùgbọ́n gbogbo tí ń jáde ń bẹ, ìbànújẹ́ ní jẹ́ fún wa. Abẹ́láwọn bá subhanahu wa ta'ala kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àbáwà àgbà ní Agége ni o, àbáwà àgbà ní Mahadi ni o, àbáwà àgbà ní ìlú wo ni o, Sheikh Abdulbaki ni o, àbáwà àgbà ní Ìlọrin ni, àti gbogbo àwọn àfẹ́sìn, Ọlọ́run bá ní kẹ́ wọn. So Ọlọ́run bá ní gẹ̀ wọ́n, ààyè wọn, Ọlọ́run má jẹ́ kí ọwọ́ ọ̀bàjẹ́ ó kàn án. Wala ilaha illallah. Ustaz Suleiman, ẹ bá ní náà alkalima alakum.
Náà akramakunla, Ọlọ́run bá lè kọ́lá kó jẹ́ kí a rí àwọn àfáwà pẹ́. A kí àbáwá mufti pé a kí yín káàbọ̀ sínú Al-Ma'had Al-Arabi Nàìjíríà. Ọlọ́run bá lè kọ́lá yóò bá ní sàlékún dáadáa yín.
Gbogbo àwọn harakati yín ó ń dùn mọ́ wa nú. Ọlọ́run balẹ̀ kọlá mọ̀jẹ̀kẹ́ lọlẹ̀ láìláì. Tó bákan náà, bàbá wa Mudir Mahad tí wọ́n ń gbàyìn lálejò, bọ́lá wọn balẹ̀ kọlá bó ṣe ṣe wá nínú ọgbà ẹ̀ náà. So ọmọ bíbí inú bàbá wa ní Mahad, àwọn náà ni wọ́n jókòó sórí àga. Ọmọ bíbí inú bàbá wa Mahad, àwọn náà ni wọ́n jókòó, Dr. Ahmed Ọláìwọlá. So ní Nebul Mudir, wọ́n ṣe jáde ní ìṣe ni. So bọ́lá Dr. Mosoba Abdulsalam, so wọ́n wà lọ́sùn lọ́dọ̀ yín tó ń ti bẹ́ẹ̀. Saturday, Sunday, wọ́n wà nínú ibi àwọn ní alimudiru sáàbì. Nígbà wọn ṣe bí ọdún 2 ní ẹ̀yẹ́ máa bá lọ, èmi tó ti bísí pẹ̀lú nǹkan mi tí ò sí jà, tí ò sí wàhálà kankan. So orú rè ọwọ́n. So àwa ń dúpẹ́ rẹ̀ ní kọ́lọ̀ balẹ̀kọ́lá kọ́mọ̀jẹ̀ kọ́ bàjẹ́ láíláí, kọ́lọ̀ nǹkan ọlájọ́ kan oṣù rẹ̀. Kí n tó, mo fẹ́ béèrè béèrè kan, torí pé nínú ẹ̀kọ́ àti àwọn àfáwà tí wọ́n kọ́ wa, wọ́n ní sọ́híbùlì kí sọ́ adìrọ̀ bíhà wà sọ́híbùlì bait sọ́híbù dar adìrọ̀ bímọ fiha. So ẹni tó bá nítàn, so ẹnìkan lè máa sọ fún mi nísìnyí pé ọmọ Ìbàdàn ni mí, ẹnìkan lè lọ́mọ Ẹ̀sà Òkè ni, ẹnìkan lè lọ́mọ Ìjẹ̀bú ni. Èmi ò ní tí wọ́n bí nílùú máa sọ fún mi pé ọmọ Ìbàdàn ni mí o. Kẹ́nìkan wọn bá mi jiyàn pé ọmọ Ẹ̀sà Òkè ni, èyí ò pé nǹkan ń sẹni oní nǹkan lọ sọ̀rọ̀ àárúdù tó bá rí ọ wá oní nǹkan ti fìdí rẹ̀ múlẹ̀. Àwọn ọmọ bíbí náà bá wa gbani má dùn láàárọ̀ bí ni. So mo sì mọ̀ pé dókítà wa, Dr. Ahmad, wọ́n kọ̀rọ̀ nípa Sheikh Murtada Abdulsalam. So mo fẹ́ kí wọ́n bá ní sọ àáfàá wo lọ́kọ́ àbàmọ́, torí káwọn má dùn ọ̀jà bọ́lá tọ̀run. So wọ́n sáà kéwọ́n bì kan. So kí wọ́n bá ní sọ àáfàá tí bàbá àgbànímàdù tí wọ́n gba ìmọ̀ lẹ́nu wọn. So tí wọ́n bá sọ, tí ó bá rí bẹ́ẹ̀, kí àwọn mùdírò bá sọ pé àrárá, ọmọ èké ni ìwọ, bóyá wọn ò sọ̀tàn fún bàbá mùdírò náà bá wa clear rẹ̀. Èmi máa ń fẹ́ béèrè béèrè wọn, níbo ni bàbá wa má dùn ti kí o? Ẹ̀yin ọ̀sọ́ mùdírò wà. So
Alhamdulillahi rabbil alamin wa salatu wa salam ala
ẹ̀yìn kọ́ wọ́n jẹ́ kí wọ́n jábọ́ látọ̀run ni.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìbéèrè tí ustaz tí wọ́n béèrè, ìbéèrè ńlá ni. Ìbéèrè ńlá ni. So tí ó sì pamọ́ fẹ́nì kankan, torí pé nínú kí ẹ̀dọ̀ òkè káàfà ẹ̀dà ó pọ̀, kí àfà onímọ̀ ó pọ̀, so eléyìí ṣe tuntun. Sòkúlà gan rí nínú sọ́lábù sọ́ọ̀lẹ̀ tó ṣe pé ó ń sọ pé àfà tó kọ̀ ń ké ó tó alfi shay. So àfà 1000 ló kó ń ké. So èèyàn gbọ́dọ̀ fi àfà rẹ̀ pamọ́. Àbágbà mahad kọ́ lọ́wọ́n bá ní kẹwọn. So Ọlọ́wọ́n bá kẹwọn púpọ̀ gan, àti kéèké lọ́lọ́wọ́n bá ti kẹ́ àbágbà ní mahad. So àbágbà mahad ti ń kọ́ ọmọ ní kí ó látọmọ 13 years ni, gẹ́gẹ́ bí Sheikh Abdulwahab Bayo Ahmed ẹgbẹ́ ṣe ìsìbátù ẹ̀ tó pé tí a bá fẹ́ sọ ń bí ohun gangan lọ̀rọ̀. So ará àta ò lè mọ ilé wa jù wá lọ. So ọmọ kan ò lè mọ ìtàn bàbá wa jù wá lọ. Ẹ̀hẹ̀, so àwa la ní bàbá, so àwa la ní ilé, àwa la mọ̀ wọ́n, so ó lè mọ̀ wọ́n jù wá lọ. So in táwa bá sọ, òun ló gbà lọ́dọ̀ tàwa. In tí wọ́n bá ń sọ tẹ́lẹ̀mí bá ń gbé káàkiri, kó gbà pé ìgbékúgbé nù, ìsọkúsọ ọ̀rọ̀ nìyẹn. Àbágbà mahad, gbogbo àlámọ̀rí wọn ni wọ́n ṣàlàyé fún wa, ètò rahimahullahu ta'ala. Ọlọ́run bá dẹ̀ kí bàbá ni pé ìṣọ́fún ń bẹ fún wọn, mọ̀ọ́dún ìyà ń bẹ fún wọn. Bí wọ́n bá gba àràfí kan lọ́dọ̀ àfáà báyìí, bàbá sọ pé àfáà mi làfáà báyìí. Gbogbo àwọn àfáà wa, gbogbo àwọn àfáà wọn ni wọ́n sọ fún wa. Ló jẹ́ pé ń gba wọn kúrò láyé. So èmi kọ tíà yìí, so tí mo dẹ̀ kọ síbẹ̀ Shuyukh Sheikh Murtada Abdulsalam, so page 28, tá bá lọ wò ó, ìtàn pa àbá àgbà ní mahadi ni. Ìgbà mo kọ́ tán, mo gbé fún Sheikh Abdulwahab pé ẹ̀yin ni àwa bá ń bẹ̀, ẹ bá ń yẹ̀ wò. Bàbá wa yẹ̀ wò, bàbá wa kọ tẹkìdímù sí. So mo tún wá lọ gbé fún Professor Khidir Abdulbaki hafidhahullah pé ẹ̀yin lẹ tún wà ní ọmọ àbágbà máàdùn ní, ṣùgbọ́n ìyà ní ẹ̀yin tó ríta ju àwa lọ, ẹ bá ní yẹ kíní ìwò sí lóga àrọ̀bíyà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ só tó gbé bọ́tà, tó tó bí àbí ò tó bí. Àwọn náà tó wá kọ̀ nǹkan sí pé alhamdulillah, 2017 láti kọ kíní ẹ̀tọ́ fẹ́lẹ̀ kejì ní. So tá bá lọ wo sọ́fà 28 ń bẹ̀, Shuyukh Sheikh Murtada Abdulsalam, gbogbo ẹ̀ la kọ síbẹ̀. So ẹni àkọ́kọ́ tí wọ́n kéwú lọ́dọ̀ wọn, ó ní bàbá wọn tó kọ́ wọn, Sheikh àwọn tó bí wọn, Sheikh Abdulsalam, so Ibn Zubair, so Ibn Abdulmalik, rahimahumullahu jami'an. Bàbá wọn ni wọ́n kọ́ wọn ní kéwú, ibẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ kéwú.
Ìgbò wá di pé bàbá wọn wá kó wọn débì kan, àwọn àti ẹ̀gbọ́n wọn Sheikh Mudathir Abdulsalam rahimahullahu ta'ala. Ìgbọ́n wá dé àárín kan, bàbá wọn wá ní wọ́n wá kó wọn lọ sọ́dọ̀ àáfàá wọn tí wọ́n ń jẹ́ Sheikh Abdulsalam Ìyálóde. So àwọn ní bàbá bàbá àáfàá bàbá ní ilé yàní Alhaji bàbá nílé wa ní Ìtabalẹ̀. So bàbá yẹn ni ó kọ́ bàbá wọn Abdulsalam ní kéw. Bàbá yẹn wá kọ́ àwọn àti ẹ̀gbọ́n wọn lọ síbẹ̀ pé ó yá, àáfàá mi wọn bá mi kọ́ wọn ní kéw. Ó ṣe ń ṣẹlẹ̀ ní ìsìn náà. So a ti ń rí tọ́bákọ̀ bíi mẹ́rin nínú àwọn ọmọ mahad tó ké bàbá rẹ̀ kí ó mahadi, bàbá bàbá rẹ̀ kí ó mahadi, bàbá bàbá rẹ̀ kí ó mahadi, ọmọ náà ti ń kí ó mahadi. So bó bí Ọlọ́run bá ṣe ń ṣe nìyẹn. So ilé kéwù ni ẹ wá wà tí bàbá wa Lánàṣẹ, Sheikh Usman Lánàṣẹ rahimahullahu ta'ala. Ìgbà wọn láti Zaria, ìgbà wọn láti Zaria, wọ́n wá ń kí àwọn àáfàá káàkiri bí mo ti ṣe wá kí a lónìí. Ìgbọ́n wá dé ọ̀dọ̀ bàbá wa Abdulsalam Ìyálóde, wọ́n wá rí àwọn ọmọ kí ó tí wọ́n ń kí ó lọ́wọ́, nínú wọn ni Sheikh Tọ́lá Abdulsalam wà ètò rahimahullahu ta'ala. So ìgbọ́n wá kí ó tán tí wọ́n kí àáfàá tán, wọ́n wá ń lọ, bàbá Mádù wá sìn wọ́n àti àáfàá wọn, so àti ọmọ àáfàá wọn tí ń jẹ́ Muhammadu Tayyib rahimahullahu ta'ala. Ojú ọ̀nà wa ni bàbá Lánàṣẹ tí wọ́n ń sọ fún bàbá Mádù pé sóò ti ka tí àbáyé? Bàbá láwọn ò tí ì ka. Tó ti ka tí àbáyé? Wọ́n láwọn ò tí ì ka. Ó ti kélé, àwọn ò tí ì ka. Ah, bàbá ní ó yẹ kí ọkọ̀ ka àwọn tí ilé iná kó tó di pé ẹ mọ̀ ka tí à ńlá ńlá ń bá wọn, torí pé tasalsulul ilmi ó ń bẹ lọ́dọ̀ àwọn àfọ́ òní mímọ̀, èèyàn àtàdárújul ilmi ó ń bẹ lọ́dọ̀ àwọn àfọ́ òní mímọ̀. Èèyàn gbọ́dọ̀ fẹ́ kí ó ní ìsìnkú ní sánáwì lòun ó ti bẹ̀rẹ̀. Ó kọ́ ka marhala ibtidaiya, ẹ̀yìn ibtidaiya ó kó marhala al-idadiyya, ẹ̀yìn idadiyya ó kó sànàwíyà. Ó wáyé lọ́gbọ́n láti sànàwíyà ò lè mọ̀ nǹkan kan. Ló yẹ kí àwọn àfáà ti tó àbáláyànṣẹ́ wá sọ pé báyìí ni ìyẹn ṣe máa ń ké. Ó wá àjẹ́ bàbá Mahadi gan. Nígbà wọn wá délé, bàbá Mahadi wá sọ fún bàbá wọn pé ẹ wò ó, mo fẹ́ lọ máa kí lọ́dọ̀ àfáà yìí. Bàbá wa ń sọ fún wọn báyìí pé tó bá wá lọ kí lọ́dọ̀ àfáà yìí ní ìsìn, ṣé kò ní dá nǹkan lẹ̀ láàrin èmi àti àfáà mi tẹ́ ń kí lọ́dọ̀ rẹ̀? Aláwọ̀kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, àfáà mi tẹ́ ń kí lọ́dọ̀ rẹ̀ ọmọlẹ́jẹ́ sùn. Bàbá tẹ́ ẹ fẹ́ lọ mọ́ kí lọ́dọ̀ rẹ̀ ní ìsìn, àwọn èsè ìyà àjòjì láwọn tẹ́ ẹ bá ṣẹ̀ wọ́n bóun ó ìsàmójúkò fún yín, kẹ́ máa mọ fọ́rùmọ̀ tí ń bẹ lọ́dọ̀ àwọn àfáà pé bóun ìsàmójúkò fún yín. Bàbá sọ pé in tó sáwọ́ àwọn pé àwọn sáfẹ́ lọ kí ó sí tó pé ìfẹ́ kí ó níbẹ̀ lọ́kàn wọn tí wọ́n fi kó láyé, ìfẹ́ kí ó ní. Bí wọ́n fẹ́ dùn àbá àgbà máa dùnú kó sá so àlámọ̀rí má kí ó, inú wọn máa dùn sí ọ ni. Ló jẹ́ kí gbogbo àwọn ọmọ kí wọn pátá inú wọn dùn sí ọ ni lórí kí ó. Tó Ọlọ́run bá dẹ̀ gbàdúrà wọn lẹ́ lórí ọmọ kí ó àtọmọ wọn tí wọ́n bí. Tó àbá wa sọ pé ó bá jẹ́ bẹ́ẹ̀ sokò sí láìfí, wọ́n wá lọ bá àfà pé nítorí ọmọ ìmọ̀ sọ ni bàbá yẹn nínú ìkìláàsù àwọn ní pẹ̀lú ògo ló ti dá báyìí náà nù. Tó kó lọ mọ́ kí ó ń bẹ̀. Kó láàrin káìlú bá mọ̀ pé inú mi dùn sí ọmọ mi tọ́ yìí náà onú okùn ẹjọ́ máa lọ. So bí ọmọ Mahadi àti ẹwà tọ́ yìí yẹn ṣe di ọmọ alánẹsẹ̀ nu. So wọn a máa lọ síbẹ̀, Ọlọ́run wá ṣàánú wọn gan. Ṣùgbọ́n bàbá lánàṣẹ ni nífẹ̀ẹ́ wọn gan. Ìgbà wọn ó wọlé kí ó lánàṣẹ ní 1940 ní o. Ìgbà wọn ó wọ ọbẹ̀, bàbá kọ orin wọbẹ̀ ni. Sẹ́ni tí ò mọ kí ó lè kọrin wọbẹ̀ kan?
Tọ́mọ kí ó gan ní ìsìn gan.
So àwọn tó mọ kí ó ní ìsìn gan kẹ́ ni wọ́n wá kọrin. Mo ń sọ ní kútùbà mi pé àwọn tí ń sọ̀rọ̀ ní ìsìn ẹni wọ́n sọ lóga rọ̀bíyà khamsu daqa'iq wọn ò lè sọ. Ebi ní wọ́n ti ń sọ yìí. Lórí abáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀yin èso ní bídíà. Tẹ́ bá jó ní bídíà ni a ní gbàyìn lálejò wọnú ọgbà mahad. Ṣùgbọ́n a rí pé súnà lẹ dúró tì, inú wa dẹ̀ dúró, Alhamdulillah, inú wa dẹ̀ dùn sí, Alhamdulillah, Ọlọ́run dẹ̀ bá ní kún yín lọ́wọ́. Mufti súnà lẹ́yìn tó ẹ ṣe mufti ṣí àkọ́ mídíà àkọ́ tó Ọlọ́run dẹ̀ bá ní kún yín lọ́wọ́. Tó bí èso wá dọmọ alánàṣẹ nìyẹn. Lẹ́yìn eléyìí wọ́n ń pe àfáà kan ìbá àbáláǹsẹ̀ wá ṣàìsí, àbáláwọn wá wò pé táwọn tó táwọn tó kí ó lọ́dọ̀ rẹ̀ o, àwọn ò rí. Wọ́n wá ń pe àfáà kan ní Màálímù Bàlá ní Sábò ní Haúsá lòun tiẹ̀. Tó àbá tó wá lọ kí lọ́dọ̀ àfáà yẹn. Eléyìí ni ìtàn tí ó rinlẹ̀ jù pé ìbà bàbá ti kí ó nù ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin náà ni àmẹ́tẹ̀ẹ̀ta náà ni. So pé àbá kí lọ́dọ̀ àfáà kan nílọrin, bàbá wa Gáálí Aláàyá, màmá àdòkè ń bẹ́ o, màmá àdòkè, irọ́ irọ́ yà ní ìyàlẹ́rọ́ ńlá ilé ìfìtọ́rọ̀ ni kẹ́tì mú wa ìfìtọ́rọ̀, torí pé ẹ lè mọ̀ jù wá lọ. Ìtẹ́ ń lọ ni pé ẹ sáfẹ́ sọ máa dùn mọ́ Ìlọrin.
Máàdù òsì kí lọ́dọ̀ Ìlọrin, Ìbàdàn òkè lọ́dọ̀ Ìlọrin, Ìbàdàn èsè Ìlọrin èsè àfá Ìbàdàn. Bàbá olùkọ́ náà, olùkọ́ àgbà náà òkè ńlọrin. So ẹ má so wá pọ̀ mọ́ Ìlọrin, Ìbàdàn dúó dá dúó, alhamdulillah. Ọlọ́run ṣàánú wa pé àbá wa nílé lánàá Cesari àwọn tí mú kí wọn wá. Alhamdulillah rabbil alamin. Eléyìí sì ń bẹnu tí àtàkọ. Tí ò bá yọ wá gbànú ọgbà mahad, á fún ọ ní kọ́pì kó o kà. Tí Ọlọ́run bó ṣàánú wa. Jazakumullahu khairan.
Alhamdulillah, alhamdulillah rabbil alamin. Sẹ́mà ọmọ àlè ọ̀rọ̀ ní ìlẹ́lẹ́rìí, ọmọ àlè ọ̀rọ̀ náà wà o, ọmọ àlè ọ̀rọ̀ ní òkè lẹ́lẹ́rìí. So gbogbo ohun tí Hamidu mi sọ pátápátá bó sì rí nìyẹn. So sílsílà gbogbo àwọn tó kọ́ bàbá àgbà ní Mádùlá Arọ́bí ń kéwú, Ìbàdàn wa yìí náà ni. Kò sì sí kéwú ìlú mi, kò sì kéwú lọrin bẹ̀ náà, kọ̀ọ̀kan sí ń bẹ̀ wípé bóyá wọ́n wá gbà lọ́dọ̀ ẹnìkan, wọ́n wá jẹ́ lọrin, wọ́n wá sí kíní Ìlọrin ìlú àlùbáríkà ni o. Àwọn àfáà wà ń bẹ̀ o, wọ́n sì mọ kéwú, wọ́n dẹ̀ ṣe dáadáa, àwọn èèyàn dáadáa sì wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn tó kéwú lọ́dọ̀ wọn, wọ́n mara wọn. Àwọn tí ò kéwú lọ́dọ̀ wọn, wọ́n mara wọn. Kéèyàn má kéwú lọ́dọ̀ wọn kì í ṣe àìbù kọ̀tọ̀ pé ò lè já àfáà. Bàbá wa gba Abdulbaki Muhammad, ìrùpá náà kéwú bí lọ́dọ̀ ẹnì kàfáà kankan lọrin. Lẹ́dọ̀ bàbá alẹ́ amínì kan sọ. So kò sì sí alkọ́sí wà dáàní, nkálukú ló ṣàhídà pa pé alim ẹni bàbá wa àgbà, olùkọ́ àgbà. So àwọn àfáà albarka wọ́n pọ̀ ńlọrin tó yẹ pé ọ̀dọ̀ wọn náà wọ́n sì ké wọ́n sì ṣe. So alhamdulillah, bí Hamid ṣe sọ yẹn bó ṣe rí náà ni. Kẹ́nìkan wọn máa wá sọ̀tàn lé wa, kó jókòó ta, kó máa wá sọ̀tàn lé tiwa, káwá máa sọ fún pé ń tọ́ máa ń sọ yóò mọ̀ rí bẹ́ẹ̀, kó tó máa takú máa lọ pé bó bá ṣe rí nu. Ẹ dákun, ọ̀dà mi pé nǹkan míì ti fẹ́ wọ àlámọ̀rí ilé, àfi kéèyàn sáfò ń tọ̀ lẹ́ẹ̀kọ́ ẹ sá máa kẹ́ ẹ máa wò ó ràn kọ́ máa lọ tiẹ̀.
Bóyá bàbá sọ fún yín ní ọ̀rọ̀ ẹ̀ka àwọn tí bàbá tó lọ́dọ̀ àwọn agáyà náà yẹn.
Alhamdulillah, bàbá wa àgbà ní mahad wọn kì í lọ́dọ̀ bàbá Gálẹ̀ Aláìyá o. Àṣì rí àṣìwọnú ara wọn ni, àṣìwọnú ara wọn ni. Bàbá wa Imam Sheikh Mudathir Abdulsalam tájẹ̀gbọ́n bàbá àgbà ní mahad, àwọn ni wọ́n kéwú lọ́dọ̀ bàbá Gálẹ̀, kìí ṣe bàbá ní mahad ló kéwú bẹ́ẹ̀. Ó wá dàrú mọ́ wọn lójú nítorí pé wọ́n sáfẹ́ wọ́ mahadi sí abẹ́ ibì kan ní wọ́n sáfẹ́ wò pé àwọn sáwọ̀ gbẹ́gbẹ́ gbàlú bẹ́ẹ̀ náà. A dúpẹ́ lọ́wọ́ wọn, jazakumullahu khaira. Àwọn náà ń kọ́tà ni, bàbá Mádù kọ́tà, bàbá wa Sheikh Mudathir wọn kọ́tà, bàbá Abdulraki wọn kọ́tà. So ìtàn náà, àwọn náà ń kọ́tà nìyẹn. Ibi tá a bá wá kọ́ dé, gbogbo èèyàn ó rí. Salamu alaikum.
So nínú tírà tí dókítà wa tí wọ́n ń sọ, wọ́n jẹ́ kó yé pé nígbà táwọn kọ́ tán, gbogbo àwọn àgbààgbà ọmọ kí wàá má dùn bẹ láyé. Tó jẹ́ pé wọ́n dá bàbá wa Gálí Aláìyá mọ̀, wọ́n dá bàbá wa Lánàṣẹ̀ mọ̀, wọ́n sì dá àfa àwọn mọ̀, àwọn ní ẹ̀mú mi ìmọ̀ lọ́dọ̀ àfa àwọn. So wọn ò fi ó dà gbogbo fídíò ṣé àbò àbò tí ń bẹ́ ń ta láyé, bàbá Amadu èsì sálábòsí yàn.
Wallahi wọ́n ṣe.
Gbogbo ayé mọ ibi tí wọ́n ta pé wọn sí pé ibi tí mo ti gé èèyàn ilé Lánàṣẹ̀ ni. Tí a máa ń túkẹ́ lọ, tí a bá túkẹ́ táwọn yẹn bá pariwo, wọ́n ní àkílà ń tún tí tẹ̀ ń pariwo ẹ̀ bá àfa wa láyé, ẹ mọ̀ pé kí ó pọ̀. So ọlọ́ba lè kọ́lá kọ́ba ní kẹ́ wọn. Bàbá mufti, ìmọ̀ràn tí mo fẹ́ mú wá ó ní pé mufti ilẹ̀ yóò bá ní ẹ̀jẹ̀ ẹ̀ tí wọ́n fẹ́ máa ṣe àwọn nǹkan ẹgbẹ́ dábàríkàsì kan lẹ̀, tí wọ́n ti ń dálẹ̀ sí wò yóò máa ní ìtumọ̀ lọ́dọ̀ wa o.
Tó bá mọ ní wò.
Tó bá mọ ní wò ẹ̀ yóò fẹ́ máa ní ìtumọ̀ pé ẹ ti límìtì ẹ̀ sí.
Kí ó máa kárí ilẹ̀ Yorùbá
mi.
A jẹ́ pé mufti wò nù.
A jẹ́ pé mufti wò nù.
Ilẹ̀ Yorùbá sì lè ó ti yé sọ. Now, kí ọlọ́run bá lè sí dáadáa fún àbáwá táìtàtì, àwọn ni wọ́n bá ní sàdúrà tí wọ́n bá ní ká ní ilẹ̀ inshallah. Ọ̀yá.
Wọ́n kí wọ́n tó ṣàdúrà. Ilẹ̀ wà o.
Ẹ mo látìgbà tí àfa wa Samatul Mudir tí wọ́n ti ń sọ̀rọ̀ àti àfa wa tán jẹ́ Hamidu Ahmad, lọ̀rọ̀ yẹn ti wá sọ́kàn mi, kì í ṣe nítorí tẹ́ ẹ sọ nìkan. Ẹ ṣe rí Mi ò ọjọ́ ọ̀rọ̀ kan lónìí, a kàn ń ṣàbẹ̀wò lásán ni. Nǹkan kan tí ó yé mi sí òun náà ni pé àwa méjèèjì, Sheikh Abubakar, bàbá wa Murtada Abdulsalam, àwọn méjèèjì wọ́n jọra wọn pọ̀. Ṣé wàá rí fọ́nṣàn ilé ike wọn lẹ́yìn ikú wọn, Ọlọ́run tó ní kọ́ gbogbo rẹ̀ ọjọ́ mọ́ra wọn. Ibì kan náà gbogbo wa máa ń rìn sí. Àwọn product náà bí Sheikh Abubakar ṣe ní dàkátìrà nínú ọmọ wọn, bẹ́ẹ̀ ni bàbá wa Murtada Abdulsalam náà ní. Fílì wa ni pé Ọlọ́run tó wá ṣe pàbàbàrì kan, Ìbàdàn mọ́rkásù ńlá ni fún gbogbo mùsùlùmí ilẹ̀ káàró òjìire. Ìwó Ọlọ́run fi mọ́rkásù kan náà síbẹ̀ wọn. Àáfà àtàwa wọn kí ó lé àmì, wọ́n jọ bàbá wa máa dùn pẹ̀lú pé àáfà àwọn lọ́kọ́kọ́ wọn kí ó, bàbá wọn, bàbá tó bí Sheikh Abubakar lọ́kọ́kọ́ wọn kí ó, kódà bàbá Sheikh Abubakar tí ń kọ́ mọ́ ń kí ó, wọ́n tó lọ kọ́ kí ó nílé àmì. Ẹ wá máa wo tí àwọn bàbá wa, mo sọ pé àwọn bàbá yẹn jọra wọn. Sheikh Abubakar ló jẹ́ káwọn ọmọ kéwọ́ mọ̀ pé ilé àmì náà ti kéwọ́. Àbáyé tó mọ̀, kódà ànífẹ́ mọ̀, ànífẹ́ mọ̀ tí ì bá ṣe pé kíláàsì àwọn bàbá wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe pé bàbá wa Murtada Abdulsalam náà jẹ́ àmọ́ àwọn tó kọ́ wọn kéwọ́. Ìbàdàn kọ̀kọ́ kéwọ́ wò, ẹ̀gbọ́n mi nìsín, Ìwó la tó lè rí àwọn tó wá kéwọ́ Ìbàdàn, torí Ìbàdàn mọ́rkàzù Yorùbá generally, mọ́rkàzù Islam tún ni. Táwa ń sọ̀rọ̀ nípa ẹ tí wọ́n á máa wò sọ̀rọ̀ pé àwọn méjèèjì wọnú ara wa, àwọn Ìwó náà ń bẹ nínú bí ìlú tó ẹ̀ ti tóbi bí ṣe máa ń rí nù, káàwó ń bẹ nílọrin, ìlú tó bá ti jẹ́ ìlú tàn, ìlú ńlá bí ṣe máa ń rí nù, ẹ máa rí àwọn ìlú míì tí wọ́n máa gbé mì, tí wọ́n máa ní ilé nù rẹ̀, ẹ̀yà àlì Ìwó ń bẹ ń bì. So kankan náà jọra ibẹ̀ mo ti wá lọ wípé èmi ọ̀sẹ̀ ní ìdí kí n máa sọ pé àdàkálẹ̀ níbẹ̀ òun Ìbàdàn náà ló ní. Ok, ní ìsìn sanawi, ká sọ pé sanawi mi ẹ̀yin mádùn lẹ́kọ́ wa, Sheikh Abdulrasheed Adiyatullah Islahudeen lọ́kọ́ wa ní ìdádi. Kí mo tún wá fẹ́ sọ, gbogbo tààwùnù tí ń bẹ ń bì yàtọ̀ sí àfáà nìkan, ọ̀pọ̀lọpọ̀ wọn mádùn wọn ti ń kíw àti pàdé wọn tó ti ẹjọ́ nìsín. So kankan náà jọ ní á níta bá dálẹ̀ àwọn alájọ ní ìta náà bá dálẹ̀ ẹ̀ so kọ́ ló ń wà pẹ̀lú wa. Ìyá kùn.
صلوا على النبي الكريم. الحمد لله رب العالمين، حمدا يوافي نعمه ويكافي مزيده ويدافي نقمه. أستغفر الله العظيم من الذنب العظيم، إنه لا يغفر الذنب العظيم إلا العظيم. ما شاء الله لا قوة صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد الذي هو كتب الجلالة وشمس النبوة ورسالة ولهادي من الضلالة ولمنكس من الجهالة، صلى الله عليه وسلم، صلاة دائمة باتصال والتوالي بتعاقب الأيام، متعاقبة بتعاقب الأيام والليالي. Tó mo kẹ́yìn àgbàlagbà olùwádẹ̀ fi ń ṣe kòǹgẹ́. Mo ti lò bí 30 years nínú òyìnbó báyìí àti Holland. I can speak Dutch, French, Arabic, English, Yoruba. Alhamdulillah Rabbil Alamin. Mi ò plan ìjókòó ìtẹ́lẹ̀. Mùdírù àmọ̀ wọ́n kàn sọ pé a ní láti ríra lónìí. Máa wò pé 11:10 máa wò àṣọlọ́ afẹ́ fi mí ṣe kòǹgẹ́ rí ni. Mo kí baba Mufti, àwa la gbà yín lálejò, àjọ gbà yín lálejò ni kọ́lọ́mọ́sá jẹ́ kẹ́mi ogun. Tí ẹrú bá wà tó bá ti ibi tó gbà gòkè, tó bá ti fẹsẹ̀ tì dànù, ó ti jábọ́. Sallallahu alaihi wasallam, wọ́n ní dánù kunna azala qaumin fa a'azana Allah bil Islam famama natlubu al-izza bi ghairi ma a'azana Allah. Sallallahu ọlọ́mọ ìjẹpẹrẹ wa gbogbo ibi tí oníkálukú ti dìde Ọlọ́sà bá kí wọn bá gẹ̀ wọn. Ibi tí ó fi gẹ̀ wọn náà lẹ́ ṣàbòsí wọn yìí. Èèyàn máa ṣàbòsí ibi tí àbẹ́ ẹ̀ bá ti ń bọ̀. Yóò fẹ́ pọ́nlé ni o. Ẹ má jẹ́ kí n sọ lọ síbẹ̀. Olúwa ti gbọ́ yín. Adẹ̀mọ́ tẹ̀ ń ṣe. Wàláì. Àfi alábòsí tó bá ń bẹ́nu ìjọkàn ní ó sọ pé òun ọmọ tẹ̀ ń ṣe, òun ọmọ tẹ̀ gbé dání. Ẹ kì í jó nǹkan náà. Ó ti o. Tẹ́yìn ọ̀bá múra gan pa tipátipá láfi nínú yín tó ń lo fẹ́sìkì. Ẹ sì fẹ́ máa rọ síbòmíì ni pé ṣùgbọ́n oríire tí wọ́n bá yín ṣe méjèèjì wọ́n bá ṣe oríire o. Ẹ̀ẹ́dẹ̀ bá ṣe àwọn àgbàlagbà jẹ́. Ó yẹ kí àáfàá yìí wà máa ń wí dálà ń ata àti ìtahùnmù.
Wà máa wí dálà ń ata
Ata àti ìtahùnmù.
Ata àti ìtahùnmù.
Àsìmánù mọ̀ríwánà ìsì fi wá ṣìyà gìrárù.
Àsìmánù mọ̀ríwánà.
Ìsì fi wá ṣìyà gìrárù.
Isi Isi fi wá ṣìyà gìrárù.
Nígbà tára Nàìjíríà bá tó ń ṣe kí ó pé báyìí, kí ló fẹ́ jẹ́ kára aráàlú òyìnbó wa máa pè? Fàásìbọ̀wú kọ́dí àhá àdàlọ́wù ní mọ̀tàún. Ìzìhùn kùrẹ́ṣùn wà ìzì máa mithluhum basharun. Ìzìhùn kùrẹ́ṣùn wà ìzì máa mithluhum basharun. Ó lè ní máa mísìlàhún, ó lè ní máa mísìlùhún, ó ní túmọ̀. Ó lè wí bẹ́ẹ̀, ó ní túmọ̀. Mo kéye àgbàlagbà afáyẹ fásitì dákùlọ́kọ́ nìyẹn, ó fi kí mọ́dáhàbíhà Umar ibn Abdul Aziz lama kana waliya ala al-Madina fi khilafati al-Walid ibn Maliki yaqulu inna al-madinata hashati inna al-madinata, pé ìlú Madina ohun aṣáti ó ń gbégbé sí ayé díkìn bada yami Marwan ibn al-Hakami ata ateta hanta. A jẹ́ pé kìí ṣe ọmọ tí jọ màlè gangan, àwọn èèyàn sì tú. Tí jọ màlè ní pé ẹni tí ọba ti túnṣe àwọn bẹ́ẹ̀ ṣe ọmọ àlè ni. Bàbá lè gbẹ́rùn àgbáríkà wá kọ́mọdé kọ́mọ dàrú o. Ẹ̀gbà pé wọ́n fi síbẹ̀, wọ́n lè fọ́nà àta síbẹ̀ kọ́mọ dàrú. Ó ní iná Madinata aṣẹ́tẹ̀ àyàtà díkì. Ìlú òrọ̀gbọ nígbà náà, gbogbo nǹkan dàrú. Wọ́n ń gbègbè sí ayé tó jẹ́ wípé kò sí tí ń wojú nǹkan lẹ̀, kò sí wọ́n ọ̀dẹ̀ mọ̀, olúwọ̀dẹ̀ fi yé tú wọ́n láṣìírí. Èyí tí bàbá ṣe lọ, tí wọ́n ṣe lọ tó dá wọn là ń sọ yìí. Olúwọ̀dẹ̀ jẹ́ kẹ́ débẹ̀ ẹ̀ẹ́dẹ̀ adébẹ̀ tún bẹ̀ ṣe ní ẹ̀ kí olúwọ̀ ṣe ní adébẹ̀ bàbẹ̀ jẹ́. Ọlọ́jẹ́ kẹ́mi yóò gùn.
Àmín.
Bàbá báàkì, bàbá báàkì, bàbá báàkì. Bàbá àgbọ́lọ́wọ́ kó sọ sàlékún kẹwọn, wọ́n ní wọ́n pè wá kalẹ̀, wọ́n ní gbogbo ilé oníkálukú dọ́ padà dahoro. Ẹ dákun, ẹ má jẹ́lé, ẹ má fi lè bí sàkọ́kọ́. Àwọn gẹ́gẹ́ mọ̀ pílẹ̀ àwọn padà dahoro. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kílẹ̀ àwọn àgbàlagbà dahoro. Kọ̀dẹ̀ tí afá yẹn ó ní máa wò ìdàlà wọn àtàtà táwọn mú pé wọn ò ní dá padà, wọn ò dá ìgbà àdẹkù padà àfìgbà tó dé. Ọ̀tọ̀ ní bí wọ́n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní bí ọ̀nà tó ṣe ń lò nísìn. Wọ́n ní kí ni wọ́n dá padà, ó ní àsìmọ́nù mọ̀ríwá náà ni Sọ pé asùmánù nẹ́bùlẹ̀ fáyìlì tún ní asùmánù mọ̀ ìwà náà ni. Isi gírarún fi wá ṣìyà. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ó ní asíbàwú kọ́dí àádọ́ lọ́wù ní mọ́tọ̀hún. Ìdẹ̀kùn òfìgbà kan kúrò ń bí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọwá ń lékún sí. Ọwá ń lékún sí. Ọjọ́ lọ tọ́ nìyẹn ṣe. Ọjọ́ lọ tọ́ nìyẹn ṣe kọ́ lọ tó rẹ̀ dà. Kún náà fíyàn wọ́n lọ́bì ní ìyá. Dìdì rò pé owó nìkan náà lè fi máa dúró tì yàn. Tọ́wà lówó wọn tọ́lọ̀ bọ̀ bá kó mọ́ nǹkan sóò ní fi ẹ̀ka dúró tì yàn. Mo kí yín pé ká mọ́ sọ wípé ọ̀rọ̀ mi ò pọ̀, ọ̀rọ̀ mi ò pọ̀. Isi hun kùrẹ́ṣùn wà isi hun wà isi máa mísìlù hun bá ṣàrọ̀. Isi méjèèjì yẹn ní tàhílì ni. O lè ní máa mísìlù hun, o lè ní máa mísìlù hun. Ọlọ méjèèjì lọ. Àbó lórí rẹ̀ gbé láti ìdájí àwà adó lórí ire. Àbò lórí rẹ̀ gbé láti ìdájí àwà adó lórí. Bàbá bá kí, bàbá kí, bàbá kí. Kọ bàbá Mufti, orúkọ bàbá yẹn ò dé bàjẹ́ lórí yín. Èèyàn máa kọ́ o, èèyàn máa kọ́. Tí wọ́n máa kọ́ sọ pé tùbí àkẹ́fíra wọn, ọmọ àdébí Nuhu alayhi salam, ọfà tí ó pè tí lójú ayé ẹ̀. Tí wá ní ọ̀bàjẹ́ lẹ́yìn wọn yìí. Ah, mo kí yín púpọ̀ gan, ọlọ́mọṣà jẹ́ kẹ́mi ogun. Olúwa tún jẹ́ kí n tún mọ̀ yín jù báyìí lọ. Bí mo ṣe jókòó ìmọ̀ kan wo olùkọ́ kí mo lè bùn bàbá yìí o. Ó kàn ń gbá ní orí mi, kí la lè fi ṣe lálejò náà.
Àbò lórí rẹ̀ gbé
láti dájí àwa, adó lórí ire, àbò lórí ire gbé láti dájí àwa.
Adó lórí rẹ̀.
Káwọn mú ní àti sójàrò lákìnà
Yẹ́sìlú
òbí àwa ìdẹ ní wa mú. Mo sọ láàárọ̀ yìí, ẹnìkan wá kí mi, mo sọ láàárọ̀ fún tó wá kí mi, mo ní mi ò lè pa áyán. Tí mo bá rí áyán nínú ilé lọ́dọ̀ mi, mo máa ń pe ọmọ kékeré wa mú kúrò ní. Màá ní ẹ má pa o, ẹ lọ jóná. Torí pé ẹni tó bá pa áyán tó gún, tó bá fi jó nǹkan, tí wọ́n bá gún gún ọ̀nà kò tó kù láyé, wọ́n gún ọmọ ẹ̀. Wọ́n gún ọmọ ẹ̀. Ìwọ tó bá áyán ni o, bí áyán ṣe mọ yẹn, tó o bá fi lè pa láti fi pọ̀ mọ́ṣẹ́ dúdú, ọ̀pá láti fi jó nǹkan kankan, tí wọ́n bá jó ń tọ̀ kó tó kú, wọ́n jọmẹ̀ kó tó kú. Mi ò ní kọ̀rọ̀ kankan, àbí oníkọ̀rọ̀ ẹni tó wá kọ́ fẹ́ sórí burúkú náà kọ́kọ́ bẹ́ẹ̀ ṣe parọ́ lójú àwọn ọmọ kí rẹ̀, ó ṣàṣìdànù nìyẹn.